Gbà ọ́ là. Ó yá jí ìwọ ọkàn mi, kọrin ayọ̀, forí balẹ̀ fẹ́lẹ́dàá rẹ̀ tó wá gbà ọ́ là. Tètè jí ìwọ ọkàn mi, kọrin ayọ̀, forí balẹ̀ fẹ́lẹ́dàá rẹ̀ tó wá gbà ọ́ là. Bàbá Ọlọ́run wa, lénìí ogúnjọ́ oṣù kẹwàá, a kí yín, gba ọpẹ́ wa, a yìn yín, gba ìyìn wa. Ògo ní forúkọ yín, bàbá tó dára. Títí ayé la ó máa yìn yín, tá a máa dúpẹ́, tá a máa gbé yín ga lórúkọ Jésù Olúwa wa, àmín. A kí gbogbo àwa daddy àti mummy nílé lóko àti ní ẹ̀yìn odi, a kí wa pé a kú ojúmọ́ tòní o. Lórúkọ Jésù, ojúmọ́ ayọ̀ ni yóò mọ́ yín. Èrò Ọlọ́run fún ayé yín yóò wá sí ìmúṣẹ. Ìpinnu Ọlọ́run fún ayé yín yóò wá sí ìmúṣẹ. Májẹ̀mú Ọlọ́run lórí ayé yín yóò wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní ọjọ́ tòní là ń rí nínú ìwé Hébérù orí 8 ẹsẹ̀ 10, èyí tí ó kà báyìí wípé, nítorí èyí ni májẹ̀mú tí èmi ó bá ilé Ísírẹ́lì dá lẹ́yìn ọjọ́ wọn ni Olúwa wí. Èmi ó fi òfin mi sínú wọn, èmi ó sì kọ wọ́n sí ọkàn wọn. Èmi ó sì máa jẹ́ Ọlọ́run fún wọn, wọn ó sì máa jẹ́ ènìyàn mi. Mo tún tún kà lẹ́ẹ̀kan sí i. Ó ní, nítorí èyí ni májẹ̀mú tí èmi ó bá ilé Ísírẹ́lì dá ní ọjọ́ wọn ni Olúwa wí. Èmi ó fi òfin mi sínú wọn, èmi ó sì kọ wọ́n sí ọkàn wọn, èmi ó sì máa jẹ́ Ọlọ́run fún wọn, wọn ó sì máa jẹ́ ènìyàn mi. Kókó ọ̀rọ̀ Ọlọ́run náà tí a rán sí wa ní àárọ̀ yìí ni ìtayọ májẹ̀mú tuntun sí ti láéláé. Mo tún tún sọ, ìtayọ májẹ̀mú tuntun sí ti láéláé. Ìyẹn ni ìtayọ májẹ̀mú tuntun sí májẹ̀mú láéláé. Ẹ mọ̀ pé májẹ̀mú láéláé wà, májẹ̀mú tuntun wà. Lẹ́yìn a fẹ́ bá wa sọ̀rọ̀ nípa kí ni májẹ̀mú tuntun fi ju májẹ̀mú láéláé lọ. Nítorí náà, láì fi àkókò ṣòfò, ẹ jẹ́ ká sáré wò ní abẹ́ ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ni ìtúpalẹ̀ àlàyé lórí májẹ̀mú tuntun àti májẹ̀mú láéláé. Abala ìkejì ni ìtayọ májẹ̀mú tuntun sí ti láéláé. Abala ìkẹta ni ìtọ́sọ́nà sínú májẹ̀mú tuntun. Ìyẹn ni pé ìtọ́sọ́nà láti wọnú májẹ̀mú tuntun Ọlọ́run. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìtúpalẹ̀ àlàyé lórí májẹ̀mú tuntun àti láéláé. Nígbà tá a bá sọ pé májẹ̀mú, a gbọ́dọ̀ mọ̀ àdéhùn ní jẹ́ bẹ́ẹ̀. Àdéhùn bíi pé mo bá sọ pé tẹ́ ẹ bá ṣe báyìí o, ń ṣe báyìí o. Tàbí bẹ́yìn náà bá sọ fún mi pé bí mo bá ṣe báyìí o, ẹ ṣe báyìí o. Àdéhùn la jọ ṣe yẹn. Àdéhùn máa ń wáyé láàrin èèyàn kan sí èèyàn méjì, láàrin ìlú sílùú, láàrin ọ̀rẹ́ sọ́rẹ́, láàrin òbí sọ́mọ, ọkọ sáya, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdéhùn sì máa ń wáyé láàrin èèyàn sí ọlẹ́dàá rẹ̀ tàbí sí ní tó gbàgbọ́. Nítorí náà, nígbà tá a bá wá sọ pé májẹ̀mú láéláé, ìyẹn ni pé májẹ̀mú tí Ọlọ́run bá àwọn èèyàn kan dá, àwọn ìran kan dá, àdéhùn tọ́lọ́run bá wọn ṣe láti fi gbà wọ́n ní àkókò wọn la pè ní májẹ̀mú láéláé. Àdéhùn Ọlọ́run pẹ̀lú wọn pé tí wọ́n bá ti ń ṣe báyìí o, ní tóun ó fi gbà wọ́n nìyẹn. Nígbà tá a bá wá sọ pé májẹ̀mú tuntun, ìyẹn ni pé àdéhùn tuntun tí Ọlọ́run wá ṣe láti fi gba ìran àwa tó wà ní ìran yìí, láti fi gbà wá là. Nítorí náà, májẹ̀mú láéláé túmọ̀ sí àdéhùn Ọlọ́run láàrin èèyàn ní ìgbà kan rí láti fi gbà wọ́n là. Ní májẹ̀mú tuntun, ó túmọ̀ sí àdéhùn Ọlọ́run láàrin èèyàn àti ẹ̀ ní àkókò yìí láti fi gbà wá là. Ó ti dára fún wa. A bọ́ sí abala kejì, yẹn ní ìtayọ májẹ̀mú tuntun sí ti láéláé. Nígbà tí a bá wá sọ pé májẹ̀mú tuntun, yẹn ni àdéhùn tuntun, kí ló fi tayọ, daddy àti mummy? Májẹ̀mú tuntun tayọ májẹ̀mú láéláé ní gbogbo ọ̀nà. Ní májẹ̀mú láéláé, wọ́n máa ń rúbọ ni. Wọ́n máa ń fi ẹran, àgùntàn, ẹyẹlé, wọ́n máa ń fi rúbọ. Ṣùgbọ́n májẹ̀mú tuntun, Olúwa Jésù Kristi fúnra ẹ̀ ló fi ara ẹ̀ rúbọ. Ẹ lè sọ ìyàtọ̀ tó ń bẹ láàrin èèyàn àti ẹranko. Ẹ wo àjùlọ yẹn, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni. Ká tó wá sọ pé Jésù tún ju èèyàn lọ, kì í ṣe èèyàn lásán, kì í ṣe èèyàn mímọ́ kan, ó jẹ́ Olúwa Ọlọ́run ẹlẹ́dàá. Ó mọ̀ọ́mọ̀ fi ara rẹ̀ sí ẹbọ. Ó ní ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kó gbogbo ẹ̀ṣẹ̀ ayé lọ. Àjùlọ ni mo ń sọ fún wa, ìtayọ àti àjùlọ májẹ̀mú tuntun sí májẹ̀mú láéláé. Onígbọ̀nwọ́ ní abẹ́ májẹ̀mú láéláé, àwọn olórí àlùfáà ló máa ń ṣe onígbọ̀nwọ́ àti atọ́kùn ìrúbọ àti tí wọ́n máa ń bẹ̀bẹ̀ fún àwọn èèyàn tí wọ́n wà láàrin èèyàn àtọlọ́run. Ṣùgbọ́n ní májẹ̀mú tuntun, Jésù Kristi ọmọ Ọlọ́run ló ṣe onígbọ̀nwọ́ rẹ̀. Daddy àti mummy, bí ìgbà tí a bá ní sánmọ̀ jìnnà lẹ̀ Bẹ́ẹ̀ ni Jésù sí àlùfáà ènìyàn. Jésù jẹ́ olórí àlùfáà tó ga jù. Àpẹẹrẹ lásán, àwòjíìjí ni àwọn Árónì àti àwọn ọmọ Léfì jẹ́. Orin àjùlọ àti títayọ májẹ̀mú titun sí májẹ̀mú láéláé. Ó tún wà nípa ẹ̀mí mímọ́ àti ìfagbára wọ̀ ni. Ní májẹ̀mú wọn láéláé, ẹ̀mí Ọlọ́run máa bà lé wọn ni. Kì í ṣe gbogbo wọn gangan bí ó ṣe àwọn ẹ̀ta awóró ẹni tọ́lọ́run bá fẹ́ lò tó fẹ́ jẹ́ adarí lẹ̀mí Ọlọ́run máa bà lé. Ṣùgbọ́n ní abẹ́ májẹ̀mú titun yìí, ẹ̀mí Ọlọ́run ń wọnú èèyàn ni. Ó ń kúnnú èèyàn, ó sì ń gbé èèyàn wọ̀. Hallelujah. Ẹ̀mí Ọlọ́run ń wọnú èèyàn, ń kúnnú èèyàn, sì ń gbé èèyàn wọ̀. Kì í wá ṣẹni Ọlọ́run bá fẹ́ lò nìkan. Gbogbo ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́, gbogbo ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́. Kì í tún ṣèyẹn nìkan, ìtayọ májẹ̀mú tuntun sí májẹ̀mú láéláé. Májẹ̀mú titun nínú májẹ̀mú láéláé, àwọn òfin Ọlọ́run wọ́n máa kọ sí ara àgànná bíi wàhálà oríṣiríṣi òpó ni wọ́n máa kà. Ṣùgbọ́n ní abẹ́ májẹ̀mú titun yìí, nígbà téèyàn bá gbàgbọ́, ẹ̀mí Ọlọ́run máa kọ sí àyà èèyàn ni. Òun ló sọ ní èmi ò fi òfin mi sínú wọn. Kò ní jẹ́ wípé lára àgànná mọ́ màá fi sínú wọn, ó lèmi ó kọ wọ́n sí ọkàn wọn. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ní ó kọ ìfẹ́ ọkàn rẹ̀ sínú ọkàn ẹni tó bá ti gbàgbọ́. Ó tayọ gidi gan, òye tayọ ni. Ó tún tayọ nípa pípa ẹ̀ṣẹ̀ rẹ́ ní abẹ́ májẹ̀mú láéláé. Wọ́n máa ń ṣe ìrúbọ, wọ́n ó tẹ ẹ̀jẹ̀ yẹn sílẹ̀ láti bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n májẹ̀mú tuntun, ó máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́. Jésù wípé èyí ni ẹ̀jẹ̀ mi tí a ta sílẹ̀ fún ìmúkúrú ẹ̀ṣẹ̀. Ó máa ń pa, kì í ṣe pé yóò bò mọ́lẹ̀, yóò parẹ́ ni. Ẹ̀yin náà ẹ wò. Ìtayọ ni mo ń sọ fún wa. Lọ́nà mìíràn, bí a bá lè wo, tí wọ́n bá sọ wípé àpẹẹrẹ tàbí àwòjíìjí nǹkan, òjìjí nǹkan àtojúlówó rẹ̀, ẹ wò yàtọ̀ tó ń bẹ ńbẹ̀. Ṣé ẹ mọ̀ pé òjìjí kàn jẹ́ bí àfiwé lásán ni? Ojúlówó gangan ni nǹkan. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni. Tá a bá sọ wípé májẹ̀mú tuntun ó tayọ májẹ̀mú láéláé. Májẹ̀mú láéláé jẹ́ àwòjíìjí, ó jẹ́ àwòjíìjí, wọ́n yìí ó jẹ́ photocopy, ó jẹ́ àwòrán májẹ̀mú tuntun tá a kàn fi ṣe àpẹẹrẹ fún májẹ̀mú tuntun. Ní abẹ́ májẹ̀mú tuntun, àì fi ẹ̀ṣẹ̀ òbí bí ọmọ mọ́, olúkúlùkù ni yóò ru ẹ̀ṣẹ̀ rẹ̀. Àwọn nǹkan tí ń bẹ ní abẹ́ májẹ̀mú tuntun tó fi tayọ ó pọ̀ gidigidi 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 gidigidi. Ó ní ànípa òwe náà ní Ísírẹ́lì mọ́ lábẹ́ májẹ̀mú yẹn pé àwọn bàbá jẹ èso àjàrà tí òpin yín wá kan àwọn ọmọ. Dádì àti mọ́mí, àǹfààní ńlá ni àwọn nǹkan wọ̀nyí. Ohun mìíràn tí máa fi káàdìsẹ́ rẹ̀ ní abẹ́ ìsọ̀rí kejì yìí lẹ́ni òye tó kún. Ó ní olúkúlùkù, ó ní kò ní èmi ò kọ wọ́n sí ọkàn wọn. Ó bá tún sọ ní ẹsẹ̀ 11 pé olúkúlùkù kì yóò máa kọ́ ará ìlú rẹ̀ tàbí olúkúlùkù rẹ̀ wípé mọ Olúwa, nítorí pé gbogbo wọn ni yóò mọ̀ mí láti kékeré dàgbà. Ẹ pé òye ó yé olúkúlùkù, òye ó yé ẹnì kọ̀ọ̀kan, òye ó yé ayé ènìyàn. Dádì àti mọ́mí, májẹ̀mú tí a wà yìí, májẹ̀mú tó dára ni, májẹ̀mú titun, májẹ̀mú tí a ti gba ìdáríjì láì ṣẹ̀ṣẹ̀ lọ ta ẹ̀jẹ̀ sílẹ̀, májẹ̀mú tí Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ètùtù, ó ti fi ara rẹ̀ ṣe ìrúbọ, májẹ̀mú tí Jésù ti fi ohun gbogbo ṣe ohun gbogbo fún wa, tó ṣe pé kákan tọ̀ wá pẹ̀lú ìrònúpìwàdà ni. Mo bọ́ sí abala ìkẹta, èyí ni ìtọ́sọ́nà sínú májẹ̀mú titun. Báwo la ti ṣe lè wọnú májẹ̀mú titun? Àkọ́kọ́, a ó ronúpìwàdà. Ìwà ẹ̀ṣẹ̀ wa, èrò ẹ̀ṣẹ̀ wa, ìṣe ẹ̀ṣẹ̀ wa, ìgbé ayé ẹ̀ṣẹ̀ tá à ń gbé, a ó ronúpìwàdà. A nílò láti ronúpìwàdà. Ìrònúpìwàdà ní í ṣe wípé kéèyàn ọmọ rẹ̀ lẹ́lẹ́ṣẹ̀ kó jẹ́wọ́ rẹ̀, kó kọ̀ sílẹ̀, kó ṣe àtúnṣe. Ìrònúpìwàdà nìyẹn, dádì. Gbogbo ohun tí a tó jẹ mẹ́sẹ̀, gbogbo ohun tó jẹ mọ́tẹ̀sù, gbogbo ìrìn, gbogbo ìmúra, gbogbo ìwọṣọ, gbogbo ìṣesí, gbogbo ìgbésẹ̀, gbogbo àìgbọràn, gbogbo iyèméjì, gbogbo àwọn nǹkan tí ò yẹ ká ń ṣe, jíjẹ́wọ́ rẹ̀ àti kíkọ̀ sílẹ̀. Ẹyọ àkọ́kọ́ nìyẹn. Téèyàn bá fẹ́ wọnú májẹ̀mú tuntun, a fẹ́ ká ìtọ́sọ́nà là ń ṣe. Èkejì ni wípé èèyàn wà yọ̀ǹda ìdarí ayé rẹ̀, ìṣàkóso ayé rẹ̀, ìtọ́ni ayé rẹ̀, èèyàn yọ̀ǹda rẹ̀ fún Jésù. Abala ìkejì, ohun kejì nìyẹn. Ẹ̀kẹta ni pé èèyàn wà sinmi lé, èèyàn ò gbẹ́kẹ̀lé. Ìgbésẹ̀ mẹ́ta yẹn ìní mú ní wọnú májẹ̀mú tuntun: ìrònúpìwàdà, jíjọ̀wọ́ ìṣàkóso ayé ẹni fún àti gbígbẹ́kẹ̀lé. Mo gbàdúrà lórúkọ Bàbá tí Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, bí ẹ ti gbọ́rọ̀ náà, kí ọ̀rọ̀ náà kó fìdí múlẹ̀ nínú ayé yín lórúkọ Jésù. Ó yá, Ẹ máa pe ẹ̀jẹ̀ májẹ̀mú, ẹ̀jẹ̀ májẹ̀mú, ẹ̀jẹ̀ májẹ̀mú, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti Jésù, ó yá kó máa ṣàn lórí ayé ẹnì kọ̀ọ̀kan tó gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti Jésù kó máa ṣàn fún ìtúsílẹ̀, fún ìdáríjì, fún ìwòsàn. Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti Jésù, gẹ́gẹ́ bí a ti gbọ́rọ̀ náà, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti Jésù kó máa ṣàn gbogbo iṣẹ́ àṣepọ̀tà. Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti Jésù kó parẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí a ń tọ́ka sí, gbogbo ẹ̀ṣẹ̀ tá a fi ń bẹ́nikẹ́ni wíjọ́. Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti Jésù kó máa parẹ́. Ó yá ní orúkọ Jésù. Gbogbo ìwé ẹ̀sùn tí wọ́n kọ lórí ayé ẹnikẹ́ni, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti Jésù kó máa fagilé, ó máa fagilé. Lónìí kẹ́ gba ìdáláre nípa ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ti Jésù. Ẹ gba ìdáláre, ẹ ti bọ́, ẹ ti yè, ẹ ti sàn. Ó rí bẹ́ẹ̀, ọ̀nà àbáyọ là fún yín lórúkọ Jésù Olúwa wa. Àmín.